The great journalist of Nigeria, Dr. Kemi Lawrence for Kemi Talks Media. It's Friday, the 29th of November, 2024. Let's talk about VDM versus Iyabo Ojo, a new season, a new episode. Iyabo, ó ti pẹ́ tí mo ti ń troll ẹ lórí social media because of the things you did to me in the past. Okay? Mo ka everything on your side and on VDM's side. Èmi àti ẹ ní history because of the Ibiyeomie case. Mo ṣe 10-part documentary on how you collected money to keep me in prison. Wá brag about it years later nígbà tí kíni Mohbad dé. Má gbàgbé pé ọ̀rọ̀ Mohbad ló jẹ́ kó bẹ̀rẹ̀ sí bú VDM, tó gbé fídíò masturbation ẹ̀ jáde, tó gbé fídíò PTSD appeal tèmi ń béèrè owó jáde. Bó ṣe máa ń blackmail èèyàn kan yẹn, Ìyábọ̀, wọn kì í lo lowest point èèyàn láti blackmail. Ṣé tèmi bá gbé gbogbo porn movies tó ṣe ní Kútọ́nù kó tó lọ sí Nollywood, Ògògó ló help ẹ wọ Nollywood, but kí ló ṣe before that? Ṣé o sùn pẹ̀lú ọkùnrin mẹ́rin márùn nínú bed ní Kútọ́nù láti get into the movie industry? Then ó wá wọ movie industry, ó wá sọ di activism. Ó ní five times náà ti rape ìwọ as a child ńgbà tí Bàbá Ìjẹ̀ṣà, ńgbà tẹ́ni kankan ò rape ẹ̀, tẹ́ pé ìwọ ló ń fẹ́ díẹ̀ lẹ̀ lórí kámẹ́rà. Now, tèmi bá gbérò àwọn videos yẹn jáde, gather that social media ò jẹ́ kéèyàn post porn, okay? Telegram ló máa ń jẹ́ kéèyàn post porn. Mi ò ṣí Telegram, it's a phone app. Ṣé tèmi bá gbé yẹn jáde, inú ẹ̀ á dùn, Ìyábọ̀? Now, ó lọ ń kọ lẹ́tà òṣì sáwọn ọmọ tèmi. Ṣe rántí lẹ́tà tó kọ tí Káyọ̀dé dá ẹ lóhùn, kéje dá ẹ lóhùn ní kò mind business ẹ? Àwa náà ní challenges tiwa. Stop using people's families to abuse them. Deal with those people. Ọmọ mi bu ẹ, ó reply ẹ. Tẹ́mi bá wá ṣe stories about Priscilla lórí Facebook, mi ò bú Priscilla ní kankan náà stories mi. Mo kàn máa ń shadow gbogbo nǹkan tó ń wọ̀ àti gbogbo relationship pẹ̀lú jocks. Mi ì bú at one time, okay? Gbogbo èèyàn ló ń fi content gba content. Lẹ́tà tó kọ sáwọn ọmọ mi, ó fi gbowó lórí content. Gbogbo fídíò tí mo ṣe ń pa Priscilla àti jocks, èmi náà fi gbowó lórí content, but èmi ò lo content láti fi get back on anybody. Iṣẹ́ mi lèmi ṣe. I am a journalist, you are not. Stop using people's families, okay, to degrade them. You did this with my children, now you're going to VDM's mother. Mo ka gbogbo nǹkan tó kọ. Yẹ kí n kọ́kọ́ fún ẹ ní example kan. Mo ní ọ̀rẹ́ kan ní America, ṣó ti yẹ, Mama D náà ń pè, okay? Nígbà tí mo wà l'Atlanta, in the early days of Atlanta, táwọn èèyàn struggle ní 2003, Mama D made friends with me. She found out I was a journalist and she wanted me to promote her son's music. Ọmọ ẹ̀ wá jẹ́ rapper tó ń pè ní Little Little Scrappy. Mo promote gbogbo ṣe Scrappy, gbogbo ẹ̀. Scrappy finally blow. At the end of the day, ní èyí tí mo jókòó ní 2024, Mama D is a big star. Real Housewife àbí Love and Hip Hop, Love and Hip Hop. She's a very big star. You can go and look at her. But nígbà tí kò big, tó sì kéré, Mama D máa ń sọ story bóun ṣe máa ń jí adìyẹ ní supermarket láti feed àwọn ọmọ ẹ̀ méjèèjì, Scrappy àti sister ẹ̀. Ó lóun á gbé case adìyẹ, ojú àwọn ọmọ ṣe máa ń pack adìyẹ mẹ́fà mẹ́wàá frozen, á gbé sínú brown, gbogbo ẹ̀. Bóun ṣe survive nìyẹn. So ó wá mú adìyẹ àti potato tí VDM jí. Mi gbọ́ story yẹn rí. Nígbà tí àwọn yẹn wà ní lowest tí wọ́n, Ìyábọ̀, ó wá mú gbogbo information yẹn wá tún wá fi ń bú wọn. It is not done, Ìyábọ̀. Má gbàgbé pé ó wá bẹ̀ mí ní September 2019, ó ní kí n dáríjì ẹ̀ fún nǹkan tí PA ẹ̀ ṣe, because indirectly wọ́n kọ́ ló gbé mi lọ sí prison. PA ẹ̀ ló lọ gba nǹkan kan tó fẹ́ fi bà tiẹ̀ jẹ́. Lẹ́tà 8 pages, ó wá send ẹ̀ sí mi. Èmi ni mo á jẹ̀yà. Gbogbo yín jà láàrin ara yín, ẹ kọ lẹ́tà burúkú, ẹni kan lọ fún journalist tó máa ń bú pastor. Èmi ò ń bú pastor, I just tell the truth and I do stories. Gbogbo yín wá fi mí lẹ̀ in prison for 6 months. Mo dáríjì ẹ̀, Ìyábọ̀, I forgave you. Ó wá bọ́ sórí live, ó ṣe fídíò, ó sọ fún àwọn fans ẹ pé please do not call Dr. Kemi Aunty Kemkem, she doesn't like it because she was sexually violated by the person that called her Aunty Kemkem, the person that called her Kemkem as a youth. Don't call her that. You did a video. Mo ní fídíò yẹn, Ìyábọ̀.
4 days later, ó wá archive video yẹn. You actually did a video, tó bá rántí dáadáa, tó ní káwọn èèyàn má pè láǹtí Kẹ́mkẹ́m. Ọ̀rọ̀ Mohbad wá dé, wá ní kọ́bẹ̀rẹ̀ sí fún mi, àǹtí Kẹ́mkẹ́m, ajimot, gbogbo ẹ̀. You think that's how life works, Ìyábọ̀? Life doesn't work like that. As you get older, into 60 years old like me, you will start to think about what you did wrong and how you can correct it. And I'm giving you an advice as àbúrò 44. Mi ò bẹ́ẹ̀ jà, Ìyábọ̀. Leave people's mothers alone. Nígbà tí mummy yín sick, Mrs. Fetuga, when your mother was sick, ó gbé wọn lọ sí hospital. When they couldn't help her anymore, she came home. Ẹ bẹ̀rẹ̀ sí nà màmá yẹn. Ìyábọ̀, you beat your mother. Your mother was shitting on herself. Your mother had schizophrenia, paranoid schizophrenia. She died of a mental health illness. Wá bọ́ sórí fídíò, wá fi fídíò tèmi tí mò ń suffer PTSD láti prison, tí mò ń tọrọ 2K. Àbótìgbà pé mi ni mo bẹ̀rẹ̀ urgent 2K. Ó wá fi mock mi nígbà tí Mohbad. You did those things so that me and VDM will keep quiet and we won't investigate further, because we said the same thing in the beginning, that nobody must donate for Wunmi because she's behind that death. Ó wá bẹ̀rẹ̀ sí attack àwọn activists àti journalists tó ń sọ fáwọn èèyàn kan má donate. Ìyábọ̀, tún ayé ẹ̀ ṣe. When you talk about people's mothers, okay, people will come for you. Kayode came for you. Oyinlade has not come for you. I will prevent Oyinlade from even coming near that story. My middle son is 33 years old, okay? I've not seen him for a long time. But online, I know the kind of terrorist he can be. Gbogbo àwọn American Gen Z yẹn ló máa lọ kó wá sí page ẹ̀, 6 million lórí Instagram, tó máa bẹ̀rẹ̀ sí troll gbogbo comments yẹn. We don't need that. Social media is a toxic place. Ẹni tó náà dẹ̀ ṣì wà ń bẹ̀, ó ń bi mí pé, "Who is Ìyábọ̀ Òjó?" Don't even try it. You don't know people's families. Leave their families out. Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí is on a professional level. I am a music journalist and a music publicist. In the last 30 years ni mo ti ṣe journalism. 30 years in music journalism wà ní àwọn beat me. 28 years ni mo ti ṣe music PR ní Canada, l'America. I'm a public relations specialist, certified 1996. I work with a lot of music promoters. And looking at nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, nǹkan tí Paulo ṣe ò dáa to start with. Paulo kò yẹ kó dá sí, very inflammatory. What kind of social media lawyer are you? Kò ń ṣe social media lawyer now. Deji was famous because he was an activist fighting for people, different cases. They locked him up four times. They accused him of murder. They did a lot. But Ọlọ́run kan vindicate Deji all the time. Nígbà tí èmi wà ní Port Harcourt prison, mo rí fídíò tí Deji lọ protest, release Kemi Olúnlọ́yọ̀, release Aidu Makori. Aidu Makori, music executive, Chocolate City. Wọ́n arrest wa at the same time. Deji ló bọ́ sí ìta pẹ̀lú five people nínú concerned Nigerian NGO ẹ̀. Táwọn ọlọ́pàá hose ẹ̀ pẹ̀lú omi, water cannons. Five people protest, ẹ̀ wá lọ fún wọn water cannon. Kò ń ṣe crowd o. So please respect him. He was an activist and he's still an activist, but he's now a lawyer. Deji lọ sí law school 4 years, ó graduate. Polo wá ń pè ní, "You are just a social media lawyer." They don't talk like that. Ìwọ ló yẹ kó máa educate Polo. At the end of the day, èmi ti dáríjì ẹ̀, Ìyábọ̀, fún nǹkan tó ṣe fún mi, but mo láti sọ story mi. Ó ní mo ṣe ṣe part 1 to part 10. This is the reason I haven't written my book. Ọlọ́run dẹ̀ ló direct me, because my enemies are among me and I want to know who they are. Ó dùn mí, Ìyábọ̀, pé wọ́n sọ pé ọlọ́pàá sọ fún mi pé òun lòún fún ẹ lálàt every time tèmi lọ sí court ńgbà yẹn, táwọn media sọ pé kí ló yẹ tó ṣe ń keep me, kí ló yẹ tó ṣe ń keep me. Àṣé ìwọ ni Kennedy sanwó fún kó má wá sí court. Each time tó wà court, wọ́n máa dá mi padà lọ sí cell. Kọ́lọ̀ ń ṣàánú ẹ̀, Ìyábọ̀. Gbogbo ètò bú mother VDM yẹn kò necessary. Ó bú yẹ ẹ, ó jí potato, ó jí chicken, wọ́n fẹ́ lynch ẹ, gbogbo ẹ, gbogbo yẹn ò necessary. You might be the one experiencing those same things. Ọ̀rọ̀ tí mo sọ lénìí, fi sí ara Ìyábọ̀. Okay, mo ti dáríjì ẹ because you actually came and apologized to me, but I now found out you did me. Thanks.